Àwọn obìnrin mìíràn, inú wọn máa ń tóbi lẹ́yìn tí wọ́n bá bímọ tán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lóde òní, wọn a máa jó inú fún ìyá ọmọ lẹ́yìn ìbímọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n eléyìí a máa fa kí ikùn obìnrin ó máa dápàdì tàbí fàlà tí olóyìnbó ń pè ní stretch mark.
Òdodo ọ̀rọ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ẹ wò ó, nígbà wáṣẹ̀ àwọn ìyá wa máa fún ọ̀já. Eléyìí ó sì mú kí ara ìyá ọmọ ó gbáradì láti lóyún mìíràn lẹ́yìn ọdún díẹ̀.
Ọ̀já làwọn ìyá wa máa ń lò.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ mu.
Ẹ máa yọ mu.
Ẹ wò ó, bí obìnrin bá lóyún tí oṣù àti bí ọmọ ọ̀hún sì ti pé, tó ti gbìyànjú láti bí ọmọ ọ̀hún fúnra ẹ̀ ṣùgbọ́n tí kò rí bí.
Tí ò rí bí.
Bí ò bá sí ọwọ́ ayé nínú ẹ̀, àwọn bàbá wa ó mú ọ̀já tí wọ́n fi pọn ọkùnrin tó fún obìnrin náà lóyún, ìyún ọ̀já tí ìyá ọkùnrin ọ̀hún fi pọ́n dàgbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tí wọ́n bá fún obìnrin ọ̀hún lágbo abíwẹ́rẹ́ tán, àwọn bàbá wa ó wà ní kí aláboyún náà ó rú ọ̀já tí wọ́n fi pọn ọkọ ẹ̀ dàgbà. Wọ́n á ní kó rò mọ́ra bí aṣọ. Lágbára Olódùmarè, wẹ́rẹ́ lobìnrin ọ̀hún ó bí o.
Kábíyèsí.
Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún wa.
Àṣírí ńlá mi tún lè yí o.
Ìdí nìyí tí àwọn ìyá ọkọ kan fi máa ń fún ìyàwó ọmọ wọn ní ọ̀já tí wọ́n fi pọn ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kò mọ ìtumọ̀ ẹ̀.
Wọ́n ṣe wá mọ̀túmọ̀ rẹ̀ ń gbọ́jẹ́ pẹ́ lómi kan lóyún ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dán lóhùn.
A kì í fi ọ̀já mú ọmọ lẹ́sẹ̀ bí a bá pọnmọ sẹ́yìn o.
Pínrínpínrín.
Obìnrin mìíràn kò mọ ọmọ pọ̀n, dípò kó fi ọ̀já mú ọmọ nídìí mọ́ ara ẹ̀, ẹsẹ̀ ni ó fi ọ̀já mú.
Ẹni ẹlẹ́ni.
Ọmọ tí wọ́n bá ń fi ọ̀já mú lẹ́sẹ̀ nígbà tí ìyá ẹ̀ pọ̀n sẹ́yìn, ẹsẹ̀ ọmọ náà kò ní ranlẹ̀ dáadáa lásìkò tó bá ṣe tán àti rìn o.
Ṣé ń gbọ́? Àṣírí tún nìyí o.
Ẹ wò ó, ọ̀já tá a fi ń pọnmọ, ènìyàn kì í fi sí àrọ́wọ́tó àwọn nǹka ènìyàn o.
Pínrínpínrín.
Ó léwu púpọ̀ púpọ̀.
Ewu tó ń bẹ́ńbẹ́ ga o, ẹ ṣọ́ra.
Àwọn nǹka ènìyàn á máa fi ọ̀já tí wọ́n fi pọnmọ ṣe ìjàmbá fún ọmọ náà. Ẹ̀yin òbí, ẹ ṣọ́ra dáadáa.
Ìfura lóògùn àgbà o, ẹ máa fura.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n bẹ́ńbí pẹ̀lú ẹ.
Obìnrin mìíràn ó fọ ọ̀já ọmọ ẹ̀, yóò wá sá síta, yóò tún gbàgbé ẹ̀ síta. Ẹ ṣọ́ra o.
Ẹni ẹlẹ́ni aláìmọ̀kàn.
Bá a bá fọ ọ̀já ọmọ wa, ó dára kí ènìyàn mójútó tí ó fi gbẹ, kí ènìyàn ó sì ká wọlé tàbí kí ènìyàn ó sá sínú ilé tómi ara ẹ̀ bá ti rò.
Kò sí ní tó burú ń bẹ́ẹ̀ àbí.
Ìdí nìyí táwọn ìyá wa ò kí fi ń lo ọ̀já tí wọ́n fi perí ọmọ wọn ní gbogbo ìgbà, àyàfi tí wọ́n bá ní òde kan pàtàkì tí wọ́n ń lọ. Wọ́n ní àwọn ọ̀já kéékèèké mìíràn tí wọ́n máa ń lò láti fi pọnmọ, síbẹ̀síbẹ̀ wọ́n máa ń mójútó àwọn náà.
Àwọn ìyá wa gbọ́nsẹ̀.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ mu.
Ẹ máa yọ mu.
Ẹ wo, ọmọ kò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, èèwọ̀ ni nílẹ̀ káàárọ̀ òjíire o.
Nǹkan burúkú gbáà ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo wà ń bí.
Ọ̀nà méjì ni ọmọ lè gbà jábọ́ lẹ́yìn ìyá ẹ̀.
Sọ fún wa jẹ́ gbọ́, kí làkọ́kọ́?
Ọ̀nà àkọ́kọ́ ni bí ìyá ọmọ náà kò bá pọn ọmọ náà dáadáa.
Ìyún ń de níbà, ẹ̀ẹ̀kejì ńkọ́?
Ọ̀nà kejì, ayé a máa lọ́wọ́ sí i láti fi ìyá ọmọ àtọmọ náà ṣẹ̀sín.
Kábíyèsí Olódùmarè.
Àwọn mìíràn á ní kí ọmọ má bàa jábọ́ lẹ́yìn àwọn làwọn fi ń lo kinní kan tí wọ́n fi ń pọn ọmọ síwájú. Òyìnbó a máa pe kinní ọ̀hún ní baby carrier.
Baby carrier nù.
Ẹ wò ó, ọmọ tí wọn ò bá pọ̀n sẹ́yìn kì í láàánú ìyá ẹ̀ lójú o.
Àwọn arìndìn.
Bí ọmọ bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, bó bá jẹ́ ọmọ obìnrin, àwọn bàbá wa gbàgbọ́ wípé ọkùnrin méje ni ó kú mọ́ ọmọ ọ̀hún lórí.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Bó bá sì jẹ́ ọkùnrin lọ́mọ ọ̀hún, irú ọmọ bẹ́ẹ̀ ó máa mú àmúbú aya ni tàbí kóbìnrin ó máa kú mọ́ náà lórí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bó ṣe rí nù.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo bẹ́ẹ̀ bí pẹ̀lú ẹ.
Bọ́mọ bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, wọ́n á ní kíyà ọmọ ọ̀hún ó bọ́ra ẹ̀ sí òhò kó jó láàrin ọjà.
Kò sí rọ́ńbẹ́.
Àwọn abiyamọ tòótọ́ a máa ṣe léyìí láti ra ayé gbé fún ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni, àwọn ìyá gidi nu.
Ẹ wò ó, bí ọmọ bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, bí ẹnikẹ́ni kò bá sí níbẹ̀ nígbà tọ́mọ ọ̀hún jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, bóyá ní kọ̀rọ̀ tàbí nínú yàrá, tí ò bá sí ẹnikẹ́ni níbẹ̀ nígbà náà, kò sóhun tí ó sọmọ ọ̀hún o.
Pínrínpínrín.
Aburú kankan kò lè ṣẹlẹ̀ sọmọ ọ̀hún láíláí.
Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé èrò pọ̀ tàbí ẹni méjì mẹ́ta wà níbẹ̀ nígbà tọ́mọ ọ̀hún jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, mo fi dá yín lójú wípé aburú ó ṣẹlẹ̀ sọmọ náà.
Àwọn agbọ̀rọ̀dùn.
Ẹ wò ó, Àwọn ẹlẹ́sìn kan sọ pé irọ́ ni, bí ọmọ bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Wọ́n dán lóhùn.
Aláìmọ̀kànmọ̀kàn, ẹ kú ìyá o.
Àwọn aláìmọ̀kànnù, ẹ̀sìn ti bù wọ́n lójú.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dán lóhùn.
Ọ̀rọ̀ ọ̀hún dàbí ẹni tó jẹ ẹyẹ egún ní kọ̀rọ̀ yàrá ẹ̀. Nígbà tí kò sí ẹnikẹ́ni níbẹ̀, òun nìkan ló mọ̀ wípé òun jẹ ẹyẹ igún. Kò sí aburú tí ó ṣẹlẹ̀ sírú ẹni bẹ́ẹ̀ o.
Pínrínpínrín pínrínpínrín.
Ṣùgbọ́n bí ènìyàn bá jẹ adìyẹ ní kọ̀rọ̀ yàrá ẹ̀, tó wá bọ́ síta gbangba tó ń pariwo wípé òun ṣẹ̀ṣẹ̀ jẹyẹ egún tán ni, ẹ wò ó, ohun tójú ẹni tó jẹyẹ egún rí, ojú ẹ̀ ó rí o.
Bẹ́ẹ̀ ni, ó di dandan kójú ẹ̀ ó rí, àbí?
Àwọn agbọ̀rọ̀dùn tó wà níbi tọ́mọ ọ̀hún ti jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ ní ṣokùnfà aburú tí ó ṣẹlẹ̀ sọ́mọ náà.
Àwọn agbọ̀rọ̀dùn ni, kọ́lọ́hún ṣàánú wa ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dán lóhùn.
Ọmọ tó jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, kó lọ wá ẹfun díẹ̀.
Ẹfun díẹ̀, ó de ní.
Osùn díẹ̀.
Osùn díẹ̀, ó dèjì.
Ewé kílẹ̀ fi mí ṣe, kó gún gbogbo ẹ̀ papọ̀ mọ́ ọṣẹ dúdú.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Yóò wá wá ìbẹ́pẹ tó ti pọ́n sórí ìyá ẹ̀. Ẹ wò ó, ìbẹ́pẹ ọ̀hún gbọ́dọ̀ jábọ́ fúnra ẹ̀ ní o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Bí ìbẹ́pẹ ọ̀hún bá jábọ́ fúnra ẹ̀, kẹ́ni náà ó mú ìbẹ́pẹ ọ̀hún àti ewé tó bá jábọ́ sórí ìbẹ́pẹ ọ̀hún, kó kó sínú ibìkan tó mọ́, kó bu omi sí i, kó wá fi ọwọ́ fọ́ gbogbo ẹ̀ papọ̀.
Kó fọwọ́ fọ́ gbogbo ẹ̀ papọ̀.
Kó fi ọwọ́ fọ́ gbogbo ìbẹ́pẹ tó ti pọ́n yìí àti ewé tó jábọ́ sórí ìbẹ́pẹ yìí, kó fọwọ́ fọ́ gbogbo ẹ̀ papọ̀ mọ́ omi. Kó fi sílẹ̀ fún ọjọ́ 7 tó bá jẹ́ obìnrin.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n tó bá jẹ́ ọkùnrin, kó fi sílẹ̀ fún ọjọ́ 9.
Ọjọ́ 9 ni tọkùnrin jẹ́.
Lẹ́yìn ọjọ́ yìí, kó wá yọ omi ọ̀hún sínú ibì kan.
Kó yọ omi ọ̀hún síbì kan.
Ẹ wò ó, ẹni náà ó wàá fi ọṣẹ ọ̀hún àtomi yìí wẹ̀ láago 1 ọ̀sán.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kí omi náà ó gbẹ mọ́ ẹni náà lára dáadáa.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Kò sì gbọ́dọ̀ wẹ ìwẹ̀ mìíràn mọ́, ó tún di ọjọ́ kejì.
Ó dọjọ́ kejì kó tó wẹ̀wẹ̀ míì.
Lágbára Olódùmarè àti ọlá àwọn tó nílé ayé, aburú ọ̀hún ó dáwọ́ dúró.
Sáká lára rẹ̀ ó sì dá.
Ẹ wò ó, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ ṣọ́ra kí ẹ sì farabalẹ̀ bí ẹ bá ń pọnmọ o.
Ó ṣe pàtàkì o.
Ẹ̀yìn là ń pọnmọ sí nílẹ̀ káàárọ̀ òjíire.
Bẹ́ẹ̀ ni.
Àṣà ká máa pọnmọ síwájú kì í ṣe àṣà alẹ̀ wa o.
Àṣàkáṣà ni jàre.
Ọ̀já ọmọ yín, ẹ ṣètọ́jú ẹ̀ dáadáa.
Ó ṣe pàtàkì.
Lágbára Olódùmarè, a ò ní fọwọ́ ara wa gbọ́mọ sí o.
Àṣẹ wà, àṣẹ o.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Kárí láì.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ mọ́ yọ̀ mu.
Ẹ mọ́ yọ̀ mu o tó. Ó dìgbà o, ẹ pàdé wa nù fọ́nrán mìíràn o. Ire o.